Ṣògorẹ́nìkejì o. Òun lálára gbà yìí dá. Òun lálára gbà yìí dá o. Ṣògorẹ́nìkejì o. Òun lálára gbà yìí dá. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ò mẹ́rin ṣe bẹ́ẹ̀ ò ń gbóhùn erin. Bẹ́ẹ̀ ò mọ̀ọ́sà ẹ̀ ń jiyàn lọ́bẹ̀. Gbogbo èèyàn ló ti rí o.
Ṣògorẹ́nìkejì o, alóhùn ni Alára àgbà yìí.
Òun ni. Òun ni o. Tẹ́ bá ń wá olùdarí ayẹyẹ tó dángájá.
Alóhùn ni alára àgbà yìí dá.
Òun lálára. Alága ìdúró àti ìjókòó.
Alóhùn ni alára àgbà yìí dá.
Òun Òun kan náà ló gbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀.
Alóhùn ni alára àgbà yìí dá.
Òun ni Ọ̀gá ní Ṣògo lórí ọjọ́ àti video music production.
Alóhùn ni alára àgbà yìí dá.
Tẹ̀gbọ́n For the management of artists, ọ̀gá ló jẹ́.
Alóhùn ni alára.